الله الرحمن الرحيم. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونستهديه ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا. من يهديه الله فلا مضل له ومن يضلل فلا هادي له. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله، بلغ الرسالة وأدى الأمانة ونصح الأمة وكشف الغمة وجاهد في الله حق جهاده حتى أتاه اليقين، صلوات الله وسلامه عليه. اللهم صل وسلم على هذا النبي الأمين. إخوة الإيمان، السلام عليكم ورحمة الله وبركاته.
وعليكم السلام ورحمة الله وبركاته.
نعم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. مثل الفريقين كالأعمى والأصم والبصير والسميع، هل يستويان مثلا؟ أفلا تذكرون.
لما ذكر تعالى آل أشقياء ثنى بذكر السعداء، وهم الذين آمنوا وعملوا الصالحات فآمنت قلوبهم وعملت جوارحهم الأعمال الصالحة قولا وفعلا من الإتيان بالطاعات وترك المنكرات، وبهذا ورثوا الجنات المشتملة على غرف العالية إلى آخر. Lẹ́yìn tí Ọlọ́run Baba Subhanahu wa Ta'ala tó ṣàlàyé fún wa nípa kí làtúbọ̀tán àwọn olórí ibú, Ọlọ́run kejì ẹ̀ ó ṣàlàyé fún wa nípa àwọn olóríire. Àná ni àyà tí a kàkán yìí, innal ladhina amanu wa amilu salihat wa ukhbitu ila rabbihim ulaika ashabul janna hum fiha khalidun. Lábala yìí, Ọlọ́run Ọba Subhanahu wa Ta'ala ó wá tẹ̀síwájú fún wa pé mathalul fariqayni, àpèjúwe àwọn ìpín méjèèjì yìí, ìyẹn àwọn kèfèrí aláìgbàgbọ́ àti àwọn mùmínì àti gba ìfàfọ́lọ́run Ọba tí wọ́n dúró déédéé. Ọlọ́run ní àpèjúwe àwọn ìpín méjèèjì yìí kal-a'ma wal-asami wal-basir was-sami'. Ó dà gẹ́gẹ́ bí al-a'ma afọ́jú ni, wal-asami àti odi, wal-basir àti ẹni tí ń rìnà, was-sami tó sì tún gbọ́ràn. Hal yastawiyani mathalan, Ọlọ́run ní ǹjẹ́ àpèjúwe àwọn àpín méjèèjì ǹjẹ́ àwọn adọ́gba bí? Ǹjẹ́ àwa lè fi al-a'ma, a lè fi wé al-basir? Ǹjẹ́ àdọ́gba ẹni ọ̀fọ́jú àtẹni tó ń rìnà? Ǹjẹ́ a ṣe déédé bí? Láà, wọ́n yìí ṣe déédé. Al-asami ẹni tí ó di létí tí ò gbọ́ràn, was-sami àtẹni tí ń gbọ́, ǹjẹ́ dọ́gbandọ́gba ni a ṣe bí? Wọn kì í ṣe déédé. Afala tazakkarun, Ọlọ́run ní kí ló ṣe yín tẹ́ ẹ̀ ní ronú, kẹ́ ẹ fi pọ̀ọ̀kọ́nú yín ro àròjinlẹ̀, kẹ́ ẹ mọ̀ pé yàtọ̀ ń bẹ láàrin àwọn àpín méjèèjì. Torí wípé Ọlọ́run Ọba Subhanahu wa Ta'ala ó fún wa láwọn àpèjúwe tá a fi máa mọ̀ látara àwọn nǹkan tí yóò yé a yékéyéké wípé ó ń gbàgbọ́ òdodo kìí ṣe déédé pẹ̀lú kèfèrí. Ẹni ọgbọ́lọ́ngbọ́ tó dẹ̀ ń ṣiṣẹ́ rere tó dá alátùbọ̀tán, a ní fi wé aláìgbàgbọ́ kèfèrí tí ọ̀gbọ́lọ́hun Ọba gbọ́ tó tún bọ́ ọ̀ṣà tí ò ṣe tọ́lọ́hun tẹ́ fàyé lẹ̀.
Ibùsọ̀ wọn, wọn ò lè rí bákan náà. Inú Suratul Hashr, Ọlọ́run ọba àlékè ọlá, Ọlọ́run ní la yastawi ashabu nari wa ashabul janna. La yastawi ashabu nari wa ashabul janna. Ọlọ́run wá ní ẹjí ó yé yín, ashabul janna humul faizun. Ọlọ́run ní àwọn ọmọ náà àti àwọn ọmọ àlìjẹ́nà wọn ò dọ́gba o. Kọ́ yé yín dáadáa, àwọn ọmọ àlìjẹ́nà, Allahumma ja'alna minhum, humul faizun, àwọn ni á jèrè, àwọn olóríire, àwọn ni wọ́n sọ́ọ̀tì. Ṣùgbọ́n àwọn ọmọ náà, àwọn ni á ṣòfò tí wọ́n pàdánù ìsẹ̀mí ayé wọn. Ọlọ́run kó má ṣe wá ní agbọ́mọ́gbà. Táyì.
ولقد أرسلنا نوحا إلى قومه إني لكم نذير مبين.
Yukhbiru ta'ala an Nuhin alayhi salam. Ọlọ́run fún wa nírò nípa kísà Ànábì Nuhu alayhi salatu wassalam. Eléyìí ni kísọ alákọ̀ọ́kọ́ inú súra yìí. Ọlọ́run dẹ̀ bẹ̀rẹ̀ pẹ̀lú Shaykhul Anbiya, ọ̀nà ni Nuhu alayhi salatu wassalam, ẹni tí a mọ̀ sí Abul Bashar Athani lẹ́yìn Ànábì Adama, tá a mọ̀ sí bàbá gbogbo ẹ̀dá láti pilẹ̀. Lẹ́yìn náà Ànábì Nuhu náà a máa ń fi tìsára rẹ̀ kó náà tún ní bàbá gbogbo ọmọ ẹ̀dẹ́ ènìyàn ẹlẹ́ẹ̀kejì, torí pé Ọlọ́run fi omi túfánù èèpà ayé rẹ̀ ọwọ́ àwọn tí wọ́n gbà fún Ànábì Nuhu alayhi salatu wassalam, àwọn nìkan ní àlà gẹ́lẹ́ bí àlàyé ó ti ṣe wáyé. Wa kana awwala rasulin, Ànábì Nuhu ó jẹ́ òjíṣẹ́ àkọ́kọ́, ba'athahu Allahu ila ahli al-ardi minal mushrikina abadatal asnami. Ọlọ́run ọba àlékè ọlá rán sí orílẹ̀ ayé àti ń bẹ láyé nígbà náà, àwọn ẹlẹ́bọ, àwọn abọ̀ọ̀ṣà. Ọlọ́run rán sí, Ọlọ́run gbé Ànábì Núhù dìde, torí wípé àwọn ẹlẹ́bọ àkọ́kọ́, àwọn abọ̀rìṣà àkọ́kọ́ inú àwọn àjọ Ànábì Núhù ni. Àwọn ní àkọ́kọ́ gbégi lére, àwọn ní àkọ́kọ́ gbé òòṣà kalẹ̀ tí a ń wárí fún, tí a yà ní àwòrán ọmọ ẹ̀dẹ́ ènìyàn àbí nǹkan ẹlẹ́mìí tí mí. Ìyẹn wọ́n dẹ̀ ṣe léyìí náà ni láti pé àwọn fẹ́ máa fi rántí àwọn ẹni eré tí wọ́n ti rí kọjá lọ. Àní àmọ́ àkọ́kọ́ nìyẹn. Ṣùgbọ́n Èṣù bá wọn lọ́wọ́ sí, wọ́n yá ère wọn kalẹ̀, wọ́n gbé sí ààyè ibi tí àwọn wọn ní ń gbé àti ààyè ibi tí wọ́n ti máa jókòó, tí wọ́n ti máa ṣètọrẹ àánú. Ìgbà tí ìgbà lọ bí òréré, táwọn tí wọ́n ṣe nǹkan yìí tí wọ́n kú láyé tán, àwọn àrọ́mọdọ́mọ wọn tí wọ́n ṣẹ́kù, ṣètọ́nù bá padà wá bá wọn. Ọ wà ń fi yí wọn pé àwọn baba ńlá yín níjọ́ màná, àwọn nǹkan tí wọ́n wárí fún ni, àwọn òòṣà tí wọ́n ń bọ ni, ibi tí wọ́n ti ń kúnlẹ̀ ṣe dé ìbáyìí ni. Ó dà á lágbè kí ni ìpìlẹ̀ tí àwọn baba ńlá wọn tí wọ́n fi gbá wọn, tí wọ́n fi gbé àwọn ère àwọn èèyàn rẹ̀ nìkalẹ̀. Lọ́ba yíwọ́ mọ́ wọn lọ. Ìdí nìyẹn tó fi já sí wípé gbogbo tí èèyàn ọba gbé kalẹ̀ nígbà míì, àwọn ẹlòmíì á fi nǹkan kalẹ̀ pẹ̀lú àníyàn tó dáa, ṣùgbọ́n nígbà tí ó bá ti bẹ́sìn mu, ká tiẹ̀ kúkú má ṣe olófin lóore, torí pé lẹ́yìn ìgbà téèyàn ọba sí mọ́, ó tún lè padà wá di nǹkan míì. Àṣetọ́n la'anahullah ó máa fẹ́ lo àǹfààní irú eléyìí ni láti lè fi kó bá ọmọ ẹ̀dẹ́ ènìyàn níwájú Ọlọ́run Ọba lálùkìyàmà. Ọlọ́run Ọba subhanahu wa ta'ala, Ọlọ́ni wa laqad arsalna Nuhan ila qawmihi, dájúdájú ará Ànábì Nuh sáwọn àjọ rẹ̀, ó dẹ̀ ń ṣe wáàsí fún wa. Kíní wí? Annahu qala li qawmihi, Ànábì Nuh ń sọ fún àwọn àjọ rẹ̀, Inni lakum nadhirun mubin, olùkìlọ̀ tó hàn gbangba òní mo jẹ́ sí yín o. Ay zahirun nidhara lakum min adhabillah, ìkìlọ̀ mi ní tó fojú hàn ní mò ń kì yín lọ pé ẹ má fi gọ̀gọ̀rẹ́ ìyà Ọlọ́run Ọba. Ìyà Ọlọ́run Ọba ń dúró de aláwí ìfẹ́, ìyà Ọlọ́run Ọba ó ń dúró de aláyàkókò nàkí agbọ́mọ́gbà. Torí náà ẹ ṣíwọ́ kúrò níbi ẹbọ, ẹ má bọ́ ọ̀sà mọ́, Ọlọ́run Ọba nìkan là á sìn, ẹ má pe nǹkan míì papọ̀ mọ́ Ọlọ́run Ọba mọ́. In antum abattum ghayra Allah, tí ẹ bá wà ń jọ́sìn fún nǹkan míì yàtọ̀ sọ́lọ́run Ọba, ìkìlọ̀ tí ń kì í náà ni pé ìyà ó jẹ yín o, Ọlọ́run Ọba ò ní fi yín lẹ̀. Torí ẹ̀ nínú súrà míì ó ń pè alla ta'budu illallah náà.
ألا تعبدوا إلا الله إني أخاف عليكم عذاب يوم أليم.
Alla ta'budu illallah, ìkìlọ̀ mi náà ni pé ẹ má ṣe ṣe ìjọsìn fún nǹkan kan míì àyàfọ́ Ọlọ́run Ọba. Ẹ má jọ́sìn fún nǹkan míì àfi Ọlọ́run Ọba nìkan ni kẹ́ ẹ máa sìn. Inni akhafu alaykum adhaba yawmin alim, mo máa ń páyà ìyà ọjọ́ kan èyí tó le kókókó lórí yín, ìyà tí ń bẹ̀rù tí ó padà wá jẹ yín tẹ́ ẹ̀ bá síwọ́ kò ń bí ẹbọ, ìyà ọjọ́ tó le ní o. Ay in istamrartum ala ma antum alayhi, ní tẹ́ gbẹ́sẹ̀ lé ní tẹ́ ẹ̀ bá ṣiṣẹ́ kó mbẹ́, tẹ́ bá sì ń bá tẹ́ wà lórí ẹ̀ nípa máa ṣẹbọ ìmáa bọ̀ ọ̀sà, tẹ́ bá ń bá a lọ, azabakumullahu adaban aliman, Ọlọ́run ọbọ̀ jẹ́ yín ní ìyà, ìyà tó lágbàá, ìyà tó le lọ́lọ́run ọba ó fi jẹ yín o. Mọ́jíyàn ṣáàkọ̀ fi daril akhirah, ìyà yìí yóò sì á jẹ yín ní ọ̀run lálùkì àmàlẹ́ ti jìyà yìí. Faqala al-mala'u.
فقال الملأ الذين كفروا من قومه ما نراك إلا بشرا مثلنا وما نراك اتبعك إلا الذين هم أراذلنا بادي الرأي وما نرى لكم علينا من فضل بل نظنكم كاذبين.
Faqala al-mala'u, àwọn tí a jẹ́ abẹnugan inú sura mi, ọlọ́ni faqala al-mala'u min qawmihi, àwọn tí a jẹ́ abẹnugan inú àwọn àjọ Ànábì Nuh, àwọn tí a jẹ́ kàǹkàkàǹkà, àwọn abẹnugan nínú ìlú inú àwọn àjọ rẹ̀, al-mala'u alladhina kafaru, àwọn tí a sá ìgbàgbọ́ ní min qawmihi, inú àwọn àjọ Ànábì Nuhu alayhi salatu wassalam. Wal-mala'u humu sadatu wal-kubara minal kafirina minhum, à ń tà ń pè ní al-mala'u, àná ní àwọn kàǹkàkàǹkà, àwọn bí ẹni abiyì, àwọn bí ẹni bí ẹni, àwọn bí èèyàn bí èèyàn, àtàwọn aṣáájú, àwọn babalóòsà inú àwọn kèfèrí nù wọn. Wọ́n wá fún Ànábì Nuhu, wọ́n fún lésì wípé ma naraka illa basharan mithlana, àwọn òrí pọ̀ yàtọ̀ sí a o, ó pèrè ààrẹ lánàá bí Ọlọ́run, Ọlọ́run ọba lọ́rán ọ sí a, kí ni yàtọ̀ wa? Ọ̀rìn àwa náà rìn, ọ̀ ń jẹun, ọ̀ ń jẹ sùn, ọ̀ ń jẹ bàwa náà ń jẹ, ọ̀rẹ́rìn àwa náà rẹ́rìn, ò ń sùn àwa náà ń sùn.
Ẹn kí wá ní ìyàtọ̀ láàrin wa pẹ̀lú rẹ̀? Àwọn ò rí yàtọ̀ kankan láàrin wa sí ọ. À ń wọ abara èèyàn ni wọ́n náà, àbí màlẹ́kà ni ọ́ ni? Subhanallah. Òun ló jẹ́ wọn ó lo gbólóhùn illa basharan mithlana, pé èyí sáà sí màláíkà, èèyàn ẹlẹ́ran ara bíi tí a náà nìwọ náà, àwọn ò rí yàtọ̀ kankan láàrin wa. Ó jẹ́ ohun àkọ́kọ́ tí a fi pè níjà. Ay lasta bi malakin, èyí sí màláíkà, walakinnaka basharun, èèyàn bíi tí a náà nìwọ náà, abara ní ọ́. Fa kayfa uhiya ilayka min dunina, bó ni ó sì wá jẹ́ pé ìwọ ni wọ́n ránṣẹ́ sí yàtọ̀ sáwà, wọ́n yìí sí ránṣẹ́ sáwà náà. Ẹlẹ́ẹ̀kejì, wọ́n ní thumma ma naraka taba'aka illa alladhina hum araziluna. Àwọn òdẹ̀ rí pé àwọn kankan làwọn tí ń tẹ̀lé ọ bí ọ̀jẹ́ àwọn tí làákàyè wọn tó ti dorí kodò, àwọn bí ọ̀dẹ̀, àti wọn ò lè dánúrò, àwọn tó ṣe pé ìrònú làákàyè wọn ò mú yányá, à ń la rí pé wọ́n ń tẹ̀lé ọ. Báwọn náà ni àwọn sùúsùsù tó kójọ wọ̀nyí. Ma naraka illa basharan mithlana wa ma naraka taba'aka, àrà wọn míì yàtọ̀ sánú àwọn tí ń tẹ̀lé ọ, illa alladhina hum araziluna badiya ra'yi, àwọn tí a múgọ̀ tí ó pé làákàyè wọn ọdẹ láàrin wa, àná ló kójọ pé tó bá ti wí fún wọn náà ni wọ́n gbà, tó bá ní wọ́n yà sófin ibẹ̀ wọ́n yà sí, tó bá ní wọ́n darí sósì wọ́n darí síbẹ̀. Àwọn tí a ń tẹ̀lé ọ náà kò sí sẹ́ni tó lè pè ọ níjà àbẹ́ni ó lè takò ọ. Wa ma nara lakum alayna min fadlin. Ìpèníjà ẹlẹ́ẹ̀kẹta ó ní pé àwa rí pé bọ́yá ọlá jùlọ ọlá tó tí bó ṣe ní ànábì Ọlọ́run ní ọ́, òjíṣẹ́ Ọlọ́run ọba ní ọ́, kò sówó náà, kò sásọ, àwọn tí ń tẹ̀lé ọ náà sì ní jìnwìnì jìnwìnì náà báyìí náà ní á rí. Bọ́ bá tiẹ̀ ṣeéṣe ni tọ́ bá jẹ́ bí ànábì Ọlọ́run àbí lóòótọ́ lọ́lọ́run ọba bá rán ọ́n ṣẹ́ sí a ni, ó yẹ kó lè wà ní ipò orú ìtawà wà yìí nísìn. Wọ́n ń fi ìjẹ́ abiyì, wọ́n fi ń ṣe ìdíwọ̀n ìjánàbí Ọlọ́run ọba. Wọ́n wò wípé aṣọ ńlá léèyàn ńlá lọ́dọ̀ tiwọn náà, wípé à tó bá jẹ́ pé lóòótọ́ Ọlọ́run ló rán ọ wá, ó yẹ kó jẹ́ pé kówó wà, kó dáàyè kan kí wọ́n mọ̀ pé èèyàn dé. Àmọ́ wọ́n ṣe bí wọ́n náà nì. Ó jẹ́ ìpèníjà nínú làákàyè wọn tó dorí kodò tí wọ́n fi ń ṣe àtakò ànábì Ọlọ́run, òjíṣẹ́ Ọlọ́run, ànábì Nuhu alayhi salatu wassalam. Wọ́n ní bal nazunnukum kadhibin, níta tí ń rò pé irọ́ ní gbogbo yín pa kan kóra yín jọ káàkiri, ọ̀rọ̀ ni yín ẹwà bí kan gbà náà.
قال يا قوم أرأيتم إن كنت على بينة من ربي وآتاني رحمة من عنده فعميت عليكم أنلزمكموها وأنتم لها كارهون.
Ànábì Nuhu alayhi salatu wassalam tó ń tí gbogbo tí a fi ń takò yìí, kò wá fi bẹ́ẹ̀ gbójú agan sí wọn, kò fi bẹ́ẹ̀ fún wa lésì èyí tó le kókókó, ó mú wa wálẹ̀. Ọ̀rọ̀ tútù náà ló tún sọ fún wa, ìpín alákíyèsí náà ló tún sọ fún wa, ó fún wa lésì ní déédéé bí làákàyè wọn ṣe máa. Ọlọ́run ní káàlà Ànábì Nuhu ní ya qaumi, ẹ̀yin èèyàn mi, ara'aytum in kuntu ala bayyinati min rabbi, ẹ ti ẹ̀gbọ́n náà, ẹ ṣe làákàyè.
Tó bá lọ já sí wípé n tí ń pè yín sí, tí mo sì ṣàlàyé fún yín pànà bí Ọlọ́run ni mí, òjíṣẹ́ Ọlọ́run ọba ni mí, Ọlọ́run rán mi sí yín ni. Tó bá lọ já sí pé lórí òdodo tí mo sọ yìí ni mo wà, ń fi kankan parọ́ ń bẹ̀. Wa àtàní rahmatan, Ọlọ́run sì kẹ́ mi, ó ṣe mí lánàá bí Ọlọ́run, ó ṣe ń lójíṣẹ́ mi indihi, látọ̀dọ̀ rẹ̀ fún rẹ̀ ló ṣe mí bẹ́ẹ̀. Fa umiyat alaykum, tó wá já sí pé nǹkan yìí jújú bò yín lójú, ẹ rí ẹ sì má làákàyè yìí ó sì jẹ́ kẹ́ ẹ gbà pé lóòótọ́ òjíṣẹ́ Ọlọ́run ọba ni mí, Ọlọ́run ọba rán mi sí yín ni. Anulzumkumuha, sáà wá túláàsì yín ni. Wà á tún laha karihuna, tó sì já sí wípé ẹ̀ ń kórìíra ṣẹ́tà jẹ́ fún yín. Ẹ ronú sí i, tó bá lọ já sí wípé lódodo Ọlọ́run rán mi bí mo ṣe ń jíṣẹ́ fún yín náà, tó sì wá já sí wípé làákàyè yín kò súnmọ́ kẹ́ ẹ tiẹ̀ mà, nǹkan sóòkùn sí yín, ó di yín lójú wípé òjíṣẹ́ Ọlọ́run, ànábì Ọlọ́run ni mò ń ṣe, sáà wá mú yín tipá ni lórí iṣẹ́ tà ń jẹ́ fún yín yìí báyìí, àlàálí tó sì já sí wípé ẹ kórìíra iṣẹ́ tà ń jẹ́, ẹ fẹ́ gbà, ọkàn yín ò fẹ́ bẹ́ẹ̀. Yaqulu ta'ala mukhbiran amma radda bihi Nuhun ala qawmihi fi dhalik. Ọlọ́run fún wa nírò irú èsì tánàbí Nuhu fáwọn àjọ rẹ̀ wípé ara'aytum in kuntu ala bayyinati min rabbi, ay ala yaqini, pé lórí òdodo ni mo wà, wa amrin jaliyin, alámàrí kan ni tó hàn gbangba tí ò sí rọ́mbẹ̀ tí ò sì sóòkù, wa nubuwatin sadiqa, ìjánabi tí mo sì jẹ́ ànábì yìí òdodo ni, ànábì Ọlọ́run ni mo ṣe, wa hiya rahmatun azimatun minallah, ìkẹ́ Ọlọ́run ọba sì lélẹ́ ilé tó tóbi tọ́lọ́run ọba ṣe fún mi. Fa'umiyat alaykum ay khafiyat alaykum falam tatadu alayha ilayha, ó wá já sí wípé nǹkan ìdí yín lójú, ẹ̀fọ́jú inú ẹ̀kàn yajú lẹ́ràn gẹ̀dẹ̀ ni, àmójú inú yín ò ṣiṣẹ́, kò jí ẹ wòye pé ànábì Ọlọ́run lélẹ̀ báyìí, òjíṣẹ́ Ọlọ́run lélẹ̀ ní tí ń sọ yìí kì í sì fẹ́ inú rẹ̀ ẹ̀ mọ̀nà. Wala araftum qadraha, ẹ̀ mọ̀ kí ni bàbàrà iṣẹ́ tí mo wá jẹ́ fún yín. Bal badartum ila takdhibiha, nítọ́ dà yín láàmú ẹ̀kàn á ń kánjú sọ pé irọ́ ló ń pa, irọ́ ló ń pa, ẹ̀ ń pe iṣẹ́ tí mò ń jẹ́ fún yín nírọ́, ẹ̀ ń pè mí gan fúnra mi nírọ́ pé kì í sànábì Ọlọ́run ọba. Anulzimkumuha, sáà wá túláàsì yín, á wá kìyín gírì, á gba yín mú ni, wa antum laha karihun, tó ì jẹ́ pé iṣẹ́ tà ń jẹ́ fún yín báyìí ẹ̀mí yín kọ̀, ẹ̀ nífẹ̀ẹ́ sí i. Wàyà kà ọ̀.
ويا قوم لا أسألكم عليه مالا إن أجري إلا على الله وما أنا بطارد الذين آمنوا إنهم ملاقو ربهم ولكني أراكم قوما تجهلون.
Wàyà kà ọ̀.
ويا قوم من ينصرني من الله إن طردتهم أفلا تذكرون.
Yaqulu li qawmihi, Ànábì Nuhu alayhi salatu wassalam, ó ń sọ fáwọn àjọ rẹ̀ lẹ́ni tí ń pè án sákìyèsí, kò bá wọn mú ní agbára, kò bá wọn mú níjà. Ó ní ya qawmi, ẹ̀yin èèyàn mi, la as'alukum alayhi malan, iṣẹ́ tí ń jẹ́ fún yìí ìmà tọrọ owó lọ́wọ́ yín lórí rẹ̀, ìmà pé ẹ máa sanwó oṣù fún mi, ìbéèrè owó ọ̀yà kan lórí iṣẹ́ tí mò ń jẹ́ fún yín yìí. In ajriya illa ala Allah, ẹ̀san mi ò sí lọ́dọ̀ ẹnì kankan bí èsì lọ́dọ̀ Ọlọ́run ọba tó rán mi wá. La as'alukum ala nushi lakum malan ujratan, ń béèrè lórí nàṣíhà tí mò ń ṣe fún yín, ìkìlọ̀ tí mò ń kì yín, ìpè yín lákìyèsí tí mò ń pàkíyèsí yín yìí báyìí, ń béèrè owó kankan lọ́wọ́ yín lórí ẹ̀, Pé ẹ mú wá lórí wáàsí tí ń ṣe fún yín. Innama abtagi ajra minallahi ta'ala, ẹ̀san mi ọ̀dọ̀ Ọlọ́run ọba tó dá mi tó rán mi ó ní mo ti ń wà. Wa ma ana bi taridil ladhina amanu, ẹ wá gbọ́ o, èmi ò sínú ẹni tí ń wó lé àwọn tí a gba ìfàfọ́lọ́n kí n lé àdànù kúrò lára mi, nítorí pẹ́yìn lẹ́wù kàǹkàkàǹkà, ẹ̀yin jẹ́ abiyì, ẹ̀yin jẹ́ olóyè, tẹ́ wá ní tó bá tiẹ̀ jẹ́ pé ó fẹ́ káwọn èèyàn mọ̀ pé lóòótọ́ ànábì Ọlọ́run ní ọ́, òjíṣẹ́ Ọlọ́run ní ọ́, náà agbo àwọn tó kó rọra nílé àdànù. Ọ wá ṣe déédéé irú tí a sọ fún ànábì Nuhu alayhi salatu wa salamu yìí, àwọn ẹlẹ́bọ, àwọn mùṣírikù lẹ̀ Mákà náà, àná wíbẹ̀ fánàbí wa Muhammad wípé gbogbo àwọn tó kó tira yìí báyìí, tó bá lè lé wọn sọ́hùn, tó lé wọn dànù, ẹ̀hẹ́n, irú àwa olóyè olóyè ń lu àwa tẹnu wá ran lẹ́ ń lu yìí nísìn, ó rí pé àwọn èèyàn wọ́n tètè gba iṣẹ́ tó ń jẹ́ yẹn. Ẹ òbí tí làákà ẹ̀ tí wọ́n dorí kọ pé ńgbà tí wọ́n bá ó yẹ, ńgbà tó jáná bí Ọlọ́run tó jó ṣiṣẹ́ Ọlọ́run ọba, ó yẹ kó já sí pé àwọn èèyàn bí irú wa bí irú wa òun ló yẹ kí wọ́n wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, kí wọ́n rọ́ kiri ká ọ, kìí ṣe bí irú àwọn rùgùnrùgùn wọn yìí báyìí. Wọ́n fojú tẹ́ńbẹ́lú àwọn ẹni Ọlọ́run àti àgbà ìgbà ìfà fojìṣẹ́ Ọlọ́run ọba. Bẹ́ẹ̀ náà ni a sọ bẹ́ẹ̀ fún anabi Nuhu alayhi salatu wa salam. Anabi Nuhu wa ń sọ pé wa ma ana bi taridil ladhina amanu, èmi ò sínú ẹni tí wọ́n lé àwọn tí wọ́n gba ìfàfọ́lọ́ àwọn gbàgbọ́ òdodo yìí sínú ẹni tí ó lé àdánù. Innahum mulaqu rabbihim, wọ́n sálábàpàdé Ọlọ́run ọba wọn lẹ́sẹ̀ ògbèjì, wọ́n dẹ̀ gbẹ̀san ṣẹ́ wọn tí wọ́n ṣe. Walakinni arakum qauman tajhalun, ẹ̀yin ìjọ mi, mo rí yín ní ìjọ kan tó jẹ́ aláìmọ̀kan, àìmọ̀kan ní ń dà yín láàmú, ẹni ò jí ẹ mọ bàbàrà ṣẹ́ tí mo wá jẹ́ fún yín, ẹni ò sì jẹ́ kẹ́ ẹ mọ bó lè tó tọ́lọ́run ọba pé Ọlọ́run ọba yìí fi oyè àbí owó kọ́ máa fi pín irú iṣẹ́ tá a bá fẹ́ jẹ́ fáwọn ẹrú rẹ̀ lórílẹ̀ ayé. Dhalika fadlullahi yutihi man yasha, ìjána bí Ọlọ́run ọba, ìjójíṣẹ́ Ọlọ́run ọba, ẹ̀bùn kan ní àjùlọ Ọlọ́run ọba ní tí máa fi tẹ̀lé ọba fẹ́ lọ́rẹ̀. Ọlọ́run yóò pé olówó olóhùn ó sì lánàá bí Ọlọ́run, ọlọ́lá onípò kan lòun ó sì lánàá bí Ọlọ́run, lòun ó sì lójíṣẹ́ Ọlọ́run ọba. Ẹni tọ́lọ́run bá fẹ́ òníyàn láti jíṣẹ́. Wa ya qawmi man yansuruni minallahi in taraktuhum, ẹ̀yin èèyàn mi, ta lẹ́ni tí ó ràn lọ́wọ́, ta ni ó gbà mí lẹ̀ lọ́wọ́ Ọlọ́run tí ń bá lé àdànù, àti àgbà tí a gbà fọlọ́run tí a ṣe ìmánì kí wá lé àdànù nítorí tiyín. Rárá o, ta ni ó kó mi yọ lọ́wọ́ Ọlọ́run ọba, ta ni ó ràn mí lọ in taraktuhum, tí ń bá lé àdànù, afala tazakkarun, ṣé kò wá yẹ kẹ́ rántí, kẹ́ ronú, kẹ́ ro àròjinlẹ̀. Ka'annahum talabu minhu an yatruda al-mu'minina anhu, ìtọ́sẹ̀lẹ̀ ní pàápàá náà ni pé wọ́n tọrọ bíi pín a ní àwọn tí a nígbàgbọ́ sí ọ yẹn, tá a ti fojú wò wọ́n pé àwọn tá a rí tí a ń tẹ̀lé ọ yìí náà wọ́n yé sàwọn kan láàrin ìlú tá a mọ, àwọn kan bí ará oko, bí ará tí wọn ò lè dánú wò dáadáa, àwọn náà ní à ń rọ́ kiri, ní à ń rọ́ gẹ̀ríẹ gẹ̀ríẹ tẹ̀lé ọ lẹ́yìn. Tó o bá lé gbogbo àwọn wọn ní dànù, wọn ní rárá o. Eléyìí gẹ́gẹ́ bá a ti sọ àpèjúwe rẹ̀ ó ṣẹlẹ̀ sánàbí wa Muhammadu sallallahu alayhi wa alihi wa sallam. Ànábì Nuhu ó tún tẹ̀síwájú nípa wáàsí tí ń ṣe fún wa, ó ní wala aqulu lakum.
ولا أقول لكم عندي خزائن الله ولا أعلم الغيب ولا أقول إني ملك ولا أقول للذين تزدري أعينكم لن يؤتيهم
Tọ́. Tọ́.
Kèfèrí gbogbo àwọn ọ̀nà mẹ́tẹ̀ẹ̀ta tí a gbà pé Ànábì Núhù níjà lórí pé ààrí ojú pé èèyàn bí wa nìwọ náà, òun lálákọ̀ọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì, àwọn tí ń tẹ̀lé ọ, àwọn kan rúgbùrùgbùn, àwọn ní ń tẹ̀lé ọ, àìbẹ́ẹ̀kọ́ ni tọ́. Ẹlẹ́ẹ̀kẹta, àwọn ò rí àjùlọ ọlá kan pẹ̀lú àwọn tí ń bẹ pẹ̀lú rẹ̀ pé ẹni yìí ni wọ́n, ọlọ́lá ni wọ́n, olówó ni wọ́n. Amẹ́tẹ̀ẹ̀ta nù bí làákàyè wọn lọ́nu. Gbogbo ẹ̀ náà lọ wá fún wa lésì. Ànábì Núhù ní ẹ fara yín balẹ̀, la aqulu lakum indi khaza'inullah, ń sọ fún yín wípé pẹpẹ ọrọ̀ Ọlọ́run ọba ń bẹ ní káwọ́ mi o, wípé èmi lágbára, mo lè ṣẹ́ owó, mo lè ṣe owó, mo lè lu ọlá. Ń sọ eléyìí báyìí pé pẹpẹ ọrọ̀ Ọlọ́run ọba ń bẹ lọ́dọ̀ mi. Wàlá alamul gaiba, ń sì má kọ̀kọ̀. Wàlá aqulu inni malakun, ń sì sọ fún yín pé màláíkà ni mí. Nígbàjọ́ mọ́ tí ń jíṣẹ́ èyí tẹ́ ẹ̀sẹ̀sẹ̀ ń fi mí wé pé ebé èèyàn bí wa nìwọ náà, mo sọ pé màláíkà ni mí ni? Mo sọ pé màláíkà ni mí. Wàlá aqulu lilladhina tazdari a'yunukum lan yutiyahumullahu khairan, ẹ̀ẹ́dẹ̀ sọ pé àwọn tí ẹ̀ ń fi ojú kéré wọn, àwọn tí ẹ fi ojú yẹpẹrẹ wọn, àwọn tó yẹ pé lójú yín wọn ọ̀já máa ń kankan tẹ́ ń wò tí a ń tẹ̀ lémi tí a ń gbà fọlọ́run ọba yìí báyìí, ẹ̀yìn sọ fọlọ́run ọba ò ní sóore rẹ̀ fún wa. Ọlọ́run ọba ló lóore lọ́dọ̀, ìgbà ọba wò ló lè ṣe, ó lè sóore fún wọn náà. Àná lè padà wá dolówó, wọ́n lè padà wá di ọlọ́rọ̀. Allahu a'lamu bima fi anfusihim, Ọlọ́run ọba ló nímọ̀ jù nípa tí ń bẹ nínú ẹ̀mí wọn. Inni idhan lamina zalimin, tí n bá ṣe kánú gbogbo àwọn tí mo sọ a jẹ́ kó mo dalábò sínú kí n lé a, àbí kí n wá parọ́ wípé pẹpẹ ọ̀rọ̀ ń bẹ lọ́dọ̀ mi, mo lè ṣe, mo lè ṣe, rárá o. Ìtọ́lọ́run ọba rán mi ò ní mo jíṣẹ́ rẹ̀ fún yín. Yukhbiruhum, Anabi Nuhu alayhi salatu wa salam, ó ń fún wa rò annahu la qudrata lahu, pé kò ságbára kankan lọ́wọ́ òun, ala tasarrufi fi khaza'inillah, láti lè lu pẹpẹ ọ̀rọ̀ Ọlọ́run ọba bó ṣe wù, wípé Ọlọ́run ọba ọ̀rọ̀ tọ́lọ́run ọba tó gbé kalẹ̀ ẹ̀yìn bẹ ní kápò òun ò lè sí bákan. Wala ya'lamu minal ghaib illa ma atla'ahu Allahu alayhi, kò dẹ̀ mọ́ kọ̀kọ̀ kankan àfi tọ́lọ́run ọba tó bá fi hàn án. Walaysa huwa bimalakin minal malaika, kèésì ṣe màláìkà ni, kèésì màláìkà kan ló jẹ́ nù àmàláìkà, bal huwa basharun, èèyàn abara ni, mursalun, Ọlọ́run ránṣẹ́, muwayyadun bil mu'jizat, Ọlọ́run dẹ̀kun nípa pẹ̀lú àwọn mẹ́ẹ̀rírí iṣẹ́, ẹ̀yẹn ni al-mu'jizat, àwọn iṣẹ́ ìyanu. Wàlá aqulu an haulahi alladhina taqirunahum, àtẹ̀ẹ̀dẹ̀ ń fojú bíntín yìí, tẹ́ ń fojú yẹpẹrẹ wọn, watazarunahum innahum laysa lahum indallahi sawabu ala amalihim, ń wọ́n sọ fún yín wípé àwọn wọ̀nyẹn wọn ò lẹ́san tí wọ́n gbà lọ́dọ̀ Ọlọ́run ọba wọn o. Allahu a'lamu bima fi anfusihim, fa in kanu mu'minina batinan kama huwa zahirun min alihim falahum jazaa'ul husna. Tí a bá jẹ́ òun gbàgbọ́ òdodo lóòótọ́ tọkàntọkàn, kọ̀kọ́ wọn, wọ́n gbà fọ́lọ́run ọba gẹ́lẹ́ bó ṣe jẹ́ pé gbangba wọn yìí mùmínì ni wọ́n, wọ́n lẹ́san wájú Ọlọ́run ọba. Walau qata'a lahum ahadun bisharrin ba'da ma amanu lakana zaliman, tí ẹnìkan tó bá wá lọ rèé ṣe aburú pẹ̀lú wọn lẹ́yìn ìgbà tí wọ́n ti gbà fọ́lọ́run ọba yìí, tá a wá lé àdànù, dájúdájú àbòsí leléyìí báyìí. Ìgbà Ànábì Nuh alayhi salatu wassalam tó pàkíyèsí wọn, kàkà kọ́sàn lára ọmọ ìyá àjẹ́ wọn, gbogbo ọmọlé bí obìnrin náà, èsì wo wọ́n fún? Qala ya Nuh.
قالوا يا نوح قد
Qad jadaltana,